Wọ̀nyí ni orúkọ àwọn obìnrin mẹ́sàn-án tí Tinubu fẹ́ẹ́ yàn fún mínísítà. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Àjọ Ìṣọ̀kan Orílẹ̀-Èdè, àwọn obìnrin kì í sábà sí nípò àṣẹ orílẹ̀-èdè ní àgbáyé àti pé yóò ṣòro díẹ̀ láti rí kí àwọn obìnrin máa léwájú nínú ipò òṣèlú. Láti ọjọ́ pípẹ́ ni àwọn obìnrin ní orílẹ̀-èdè ti ń pariwo pé wọn kì í fún àwọn obìnrin láàyè láti dipò kan gbòógì mú nínú ètò ìṣèjọba. Lásìkò ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, obìnrin méje péré ló wà nínú àwọn mínísítà 43 tó bá ṣiṣẹ́. Ní báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti forúkọ àwọn tó fẹ́ẹ́ yàn ní mínísítà ṣọwọ́ sí ilé aṣòfin àgbà tí àpapọ̀ orúkọ gbogbo wọn sì jẹ́ 47. Nínú àwọn 47 yìí, mẹ́sàn-án péré ni orúkọ àwọn obìnrin tó wà níbẹ̀. Wọ̀nyí ni orúkọ wọn: Lọlá Adé-John, Betta Edu, Doris Uzoka-Anite, Nkiru Onyejeocha, Stella Okotete, Uju Kennedy Ohanenye, Hannatu Musawa, Imaan Suleiman Ibrahim àti Maryam Shettima. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.